Asalaamu aleykum warahmatulahi wabarakatu. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá nítorí ìtọ́lọ́hún. Ìyá Ilima Isa, ìyá kàsẹ́ẹ̀tì, làákàyè tí yóò ṣe máa ń pé báyìí ná. Ṣé atẹ́gùn ibi tẹ́ ẹ wà ló ti fẹ́ sí yín ní làákàyè tí ò jẹ́ kí làákàyè ẹ ó pé mọ́? Torí pé o ò deserve respect mọ́ lọ́wọ́ anybody. Àkọ́kọ́, kí ni ohun tí Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ sọ? Ṣé Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ bú Mùdírù ní Mọ́ríkàsì ni? Ó dẹ ẹ tiẹ̀ já kọ́kọ́ gbọ́n tí ìyá idiot yìí sọ ná.
Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sí mi, gbogbo bó ṣe sọ̀rọ̀ sí bàbá Mudir Markaz, kí n gbọ́ lórí ọ̀rọ̀ àwọn RMQK. Ọ̀rọ̀ wà ń bẹ́ẹ̀. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò lójútì, kò kanlẹ̀ lójútì ni, kò léèpo lójú. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kò mọ̀rọ̀, kò lọ́rọ̀ ọmọlúàbí lẹ́nu. Ó tún wá tó ìgbà tí ń bá wá ṣe wáàsí, térò bá pọ̀ ní ó máa jábọ́, kò rẹ́ni hé. Àwọn náà máa rẹ́rìn, wọ́n máa ní Allahu Akbar. Ó mà ṣe lára yín o. Ibi tó bá yẹ ká bá ọgbọ́n òmùgọ̀ ńgbà arú ọmọ inú yín, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ jókòó tì í, tí fi ń sọ̀rọ̀ báyìí nítorí àwọn ọmọ tán lọ sí RMQK, tí wọ́n lọ síbi ìjọ yẹn, tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí bàbá Mudir Markaz. The way bó ṣe sọ̀rọ̀, fídíò yìí ó mọ̀ tẹ̀lé o. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kóró gbáú lẹ́nu ẹ̀.
Ṣáwa náà ti gbọ́, ẹ ti rí i pé làákàyè eléyìí kú. Ó dà, ẹ wá já gbọ́ ohun tí Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ sọ lórí Mùdírù Limorikas.
Ilé kéwù kan, ká ní mo ti fi ọ̀rọ̀ yẹn rin lẹ̀ ni, ìbá dákọ̀ ilé kéwù yẹn.
Hiyakumullah.
Ṣùgbọ́n ilé kéwù yẹn ṣe dáadáa púpọ̀. Wọ́n ní méjì nínú àwọn àáfàá ilé kéwù, mùdírù ilé kéwù discover pé member RMQK ní àwọn àáfàá méjèèjì yẹn. Mùdírù bá sack wọn.
Allah.
Wọ́n ní mùdírù ṣe kí ni o, ọ sack wọn. Ọlọ́run jẹ́ ọ́ dáa fún mùdírù ilé kéwù yẹn. Ìjọ tí n bá fi ọ̀rọ̀ yẹn rinlẹ̀ lódodo, ń dà á kọ mùdírù yẹn, tá sì dà á kọ lékè, torí pé yìí tá a gbọ́ yẹn dà.
Wa ma
Ẹ jọ, ẹ wo tí Mùdírù, ẹ wo ohun tí Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ sọ lórí Mùdírù Limorikas, kí ló fi papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ wèrè tí ìyá yìí sọ? Ìyá kàṣẹ́ẹ̀tì wẹ́ẹ́nà, mi ì lè blame ẹ, torí pé a ti mọ̀ pé olóṣó ló ń ṣe. Ìwọ ọmọ mẹ́rin, bàbá mẹ́rin, irú ẹ wá ń sọ̀rọ̀ sí Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Tó o bá nífẹ̀ẹ́ èèyàn, ìyẹn ò túbọ̀ sí pé kó o gbọ́rọ̀ ẹ̀, tàbí tọ́wọ́n èèyàn gan máa ń fún ẹ ní information, wàá tiẹ̀ kọ́kọ́ gbọ́ kí ni tí mọ̀ọ́mù sọ. Ṣé ọ̀rọ̀ tó o sọ papọ̀ pẹ̀lú tí mọ̀ọ́mù sọ?
Wọ́n ń ju fídíò ìmáàmù Ògbómọ̀ṣọ́ sí mi, gbogbo bó ṣe sọ̀rọ̀ sí bàbá Mudir Markaz, kí n gbọ́ lórí ọ̀rọ̀ àwọn RMQK.
Kumullah.
Ilé kéwù kan, ká ní mo ti fi ọ̀rọ̀ yẹn rinlẹ̀ ni, ìbá dákọ̀ ilé kéwù yẹn.
Hiyakumullah.
Ṣùgbọ́n ilé kéwù yẹn ṣe dáadáa púpọ̀. Wọ́n ní méjì nínú àwọn àáfàá ilé kéwù, mùdírù ilé kéwù discover pé member RMQK ní àwọn àáfàá méjèèjì yẹn. Mùdírù bá sack wọn.
Allah.
Wọ́n ní mùdírù ṣe kí ni o, ọ sack wọn. Ọlọ́run jẹ́ ọ́ dáa fún mùdírù ilé kéwù yẹn.
Wa
Mùdírù Mọ́ríkàsì jáde nígbà tán rí i pé ń bẹ́nu àwọn teachers Mọ́ríkàsì tó ń ṣe RMQK. Wọ́n dẹ̀ jáde, wọ́n dẹ̀ sack ẹ̀, wọ́n dẹ̀ ní kò gbúdọ̀ teach ní Mọ́ríkàsì mọ́.
Mọ́mù Ògbómọ̀ṣọ́ sọ wípé Mùdírù lè Mọ́ríkàs ọ̀hún tí ẹ̀ dárúkọ Mùdírù kankan. Ṣé Mùdírù ò pọ̀ láyé ni? Meanwhile, wọn ò tiẹ̀ tún wá bú Mùdírù rárá ń bẹ̀. Wọ́n ní Mùdírù mọ́sálásí kan. Ṣé bí gbogbo alárí right up lórí YouTube tí wọ́n ní wọ́n sack àwọn tí wọ́n ń kọ́ wọn ní ẹ̀kọ́ ní Mọ́ríkàsì Agége.
Mùdírù Mọ́ríkàsì jáde nígbà tán rí i pé ń bẹ́nu àwọn teachers Mọ́ríkàsì tó ń ṣe RMQK. Wọ́n dẹ̀ jáde, wọ́n dẹ̀ sack ẹ̀, wọ́n dẹ̀ ní kò gbúdọ̀ teach ní Mọ́ríkàsì mọ́.
Ilé kéwù kan, ká ní mo ti fi ọ̀rọ̀ yẹn rinlẹ̀ ni, Ìbá dákọ̀ lé kéwù yẹn.
Hayyakumullah.
Ṣùgbọ́n ilé kéwù yẹn ṣe dáadáa púpọ̀. Wọ́n ní méjì nínú àwọn àáfàá ilé kéwù, mùdírù ilé kéwù discover pé mẹ́mbà RMQK ní àwọn àáfàá méjèèjì yẹn. Mùdírù bá sack wọn.
Allah.
Wọ́n ní mùdírù ṣe kí ni o, ọ sack wọn. Ọlọ́run jẹ́ ọ́ dáa fún mùdírù ilé kéwù yẹn. Ìjọ tí n bá fi ọ̀rọ̀ yẹn rinlẹ̀ lódodo, ń dà á kọ mùdírù yẹn, tá a sì dà á kọ lé kéwù, torí pé yìí tá a gbọ́ yẹn dà.
Tí wọ́n ní wọ́n sack àwọn tí wọ́n ń kọ́ nílé tí wọ́n àwọn méjì kan ní mọ́ríkàsì kan, wípé wọ́n wà nínú ọmọ ẹgbẹ́ RMQK náà ṣe sack wọn. Ó dáa, kí nìyẹn fi wá? Ìmọ̀ọ́mù díẹ̀ sọ pé ah, mùdírù yẹn, àwọn ò pé àwọn ò tí ì rí fact lórí ẹ̀, pé torí pé ohun tí mùdírù yẹn ṣe dáa púpọ̀, pé mùdírù yẹn wọ́n ṣàdúrà fún wọn, wọ́n sọ dáadáa nípa wọn, ìwọ sì sọ pé wọ́n ń bú wọn. Báwo ló ṣe papọ̀? Ó rí pé làákàyè ẹ kú. Ilima Isa, ìyá kàṣẹ́ẹ̀tì, làákàyè yín kú sà, làákàyè yín kú mà. Ṣe rí ẹ̀yin àgbàlagbà yìí, ó dàbẹ́ ní pé tẹ ẹ máa ń wò pé ẹ ti dàgbà, bí ẹ ti arrive, ẹ rí i pé àwọn ọmọdé náà àní tijú àti dá yín gi, àní tijú àti dá yín nígi. A wò pé ká máa respect ẹni àṣọ òṣè ni respect. Kí ni ọ̀rọ̀ tí mùdí, kí ni ọ̀rọ̀ tí mọ̀ọ́mù sọ tó fi papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí pẹ̀lú pé wọ́n ń bú mùdírù? Tó bá wà nínú ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ RMQK, kí ló fi kàn wá? Gbogbo àwọn tí wọ́n ń pariwo ọmọ RMQK, RMQK, ṣé bí gbogbo ẹ̀ náà là ń rí tá mọ wọn? Ó dá gbogbo ẹ̀yin tẹ̀sẹ̀ ń pariwo RMQK yẹn kan, kí ló fi kàn yín? Ṣebí tó bá wọn oníkálukú ló lè ṣe ohun tó wọn àwọn yẹn náà ṣe nìyẹn. Ìmáàmù kàn ń sọ fún wọn wípé ìyìn tí wọ́n ṣe yẹn kù díẹ̀ káàtó. Tó bá fẹ́ ṣe Islam, ṣe Islam. Tó bá dẹ̀ jẹ́ RMQK ló fẹ́ ṣe, lọ́ṣẹ̀ náà. Ṣé wọ́n disturb anybody ni? Náà ìwọ ìyá, ìwọ tún wá fẹ́ tarnish image mọ́mù Ògbómọ̀ṣọ́. Àwọn ọmọ tí wọn náà bí láyé báyé ó ṣe máa parọ́ mọ́ wọn nìyẹn. Ìwọ ìyá òpònú, òpònú ayérádà, ìyá jákujáku. Ẹ̀yin ìyá tó já sí pé wọ́n ti fi yín sọ ẹ ẹ ẹ wọ́n ti gbàgbé yín sí ibi tẹ́ ẹ lẹ́ wà lọ́hùn, tẹ́ ẹ ti ń fọ̀dí fárúgbó táyò rẹ tẹ́wọ̀n rẹ tẹ́ ẹ relevant mọ́nú ayé. Irú wọ ìyá kásẹ̀tì náà wá ń sọ, wá ń ṣẹnu yọ́bọ̀yọ̀bọ̀ sí mọ́mú gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ ṣéwù. Ìyá ẹ lè látúbọ̀ tán rẹ o. Ìyá ó tiẹ̀, ìyá kásẹ̀tì ó lè látúbọ̀ tán rẹ, gbà bẹ́ẹ̀. Pẹ̀lú ìtò tẹ̀tú wá ṣe, ìyá á ti mọ̀ yí pé àwọn kan náà ń fún ẹ ní information, wọn wá fún ẹ ní information, wọ́n fún ẹ ní wrong information. Idiot, idiot woman, idiot woman. Ṣe ìwọ yìí jẹ́ ni tó ní làákàyè báyìí? Ìwọ náà máa tanu mọ́ rẹ̀ bó asàlámà lẹ́kù.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Ẹ̀wẹ̀ ẹ̀wẹ̀ ẹnu ta ló ń ràn yín láàjì gan? Ẹ̀yin idiot yìí, ẹ̀yin olóṣó irú yín, afẹ́ ẹ̀ ṣàfẹ́ máa da gbogbo nǹkan rú, ẹ fẹ́ dà lúrú, ẹ sì wà níbi tẹ́ ẹ wà lọ́hùn. Sòkòlò kó jọ kó ṣàánú wa. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò bú Mùdírù lè mọ́kàsí o. Wọ́n pọ́n Mùdírù léni wípé ń tán ṣe pé wọ́n fi lè sack ẹni méjì áá pé Mùdírù yẹn o, èèyàn dáadáa ni wọ́n. Ibo ló ti wá papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ burúkú tí ìyá olórí ibú ìyá kẹsẹ̀ tì í sọ wá dáadáa tún máa mú kábí á máa bú ìyá mọ́ọ̀mù? Mélòó gan ló fi jù mọ́ọ̀mù lọ ká tó wá sọ ìyá mọ́ọ̀mù wọ́n á máa wá bú wọn. Ìyá, jẹ́ kó rí ẹ pé o. Ilima, Ilima Isa, ìyá kàsẹ́ẹ̀tì, jẹ́ kó rí ó pé. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ìṣẹ́ ni àárífín o. Ìwọ tó o bá mọ̀ yìí pé orí ẹ ò fẹ́ pé rí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ fi àwa náà pé àá bẹ̀rẹ̀ sí ní já ẹ sí wòwò. Ẹ̀yin ìyá jákujáku yìí, ẹ̀yin atókù má kó amọ̀nà ọ̀hún má lọ. Ẹ bímọ tí yín ni ó ṣe jẹ́ ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ lẹ máa fẹ́ twist. Tẹ́ bá rí nǹkan kan ṣe mọ́, tẹ́ ẹ̀ relevant mọ́nú ayé, tẹ́ ẹ̀ rí nǹkan blog mọ́, ẹ̀ẹ́dẹ̀gbẹ́nu dákẹ́. Kọ́lọ́ kó jọ kó má ṣẹlẹ̀ ṣàánú wa. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọn ò bú Mùdírù Mọ́ríkàs. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n pọ́n Mùdírù Mọ́ríkàs lé lórí tí wọ́n ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn ni. Tábà ó da ẹjá tẹ̀ wá bira wa léèrè, RMQK, kí ló fi kàn wọ́ tó ń pariwo tí ìbá ń ṣe pé ìwọ náà ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀? Kí ló fi kàn ẹ́? Ẹ̀ dẹ̀ ń pariwo, ẹ̀ ń pariwo, ẹ̀ ń pariwo. Kọ́lọ́n kó jọ kó má ṣẹlẹ̀ ṣàánú wa. Ìyá ẹ̀ Ilima Isa, ìyá kàṣẹ́ẹ̀tì, làákàyè rẹ ò pé. Ibi ìlú tó wà yẹn, làákàyè ẹ kò pé mọ́, torí tó bá já sí pé ó pé ni, ó yẹ kó o kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ kó o tó jáde sórí social media. Tó bá ti rí mọ́mù báyìí, ó fẹ́ jáde ni, nǹkan ń ṣe ẹ́ lé ọpọlọ. Má worry, ó máa padà bínú kú ni, kò sí wàhálà ń bẹ̀.
Ìyá Kàsẹ́ẹ̀tì wàá pa lórí ọ̀rọ̀ mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́, ó máa padà bínú kú ni, inshallah bikudura ti láì. Salamu alaikum.